Ìyá ọ̀nà méjì jẹ́ Awoniyi lásìkò tó wà látìmọ́lé ní ìyá àti ìyàwó rẹ̀ kú, adájọ́ tún jù ú sẹ́wọ̀n ọdún 14 lẹ́kọ̀ọ́. Ẹsẹ̀ kò gbèrò nílé-ẹjọ́ tó ń rí sí lílo ọmọdé nílòkulò àtàwọn ìwà ọ̀daràn mí-ín, ìyẹn Special Offences Court tó wà ní Ìkẹjà nípìnlẹ̀ Èkó, níbi tí ìgbẹ́jọ́ ti wáyé lórí Ọ̀gbẹ́ni Samsudeen Awoniyi táwọn agbèfọ́ba ìpínlẹ̀ Èkó fẹ̀sùn kàn pé ó fipá bọ́mọ ọdún 14 kan tí wọ́n jọ ń gbé ládùúgbò kan náà lágbègbè Ìjẹ̀ṣà-Tẹ̀dó sùn lọ́dún 2017, èyí tí onídàájọ́ Ramon Oshodi tó ń gbọ́ ẹjọ́ náà sọ pé ó lòdì sófin ìpínlẹ̀ Èkó tí ìjìyà ńlá sì wà fẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀. Nígbà tí agbèfọ́ba ń ṣàlàyé níwájú adájọ́ Oshodi, ó ní níbi tọ́rọ̀ náà ti bẹ̀rẹ̀ ní àwọn iṣẹ́ pẹ́ẹ́pẹ̀ẹ̀pẹ́ tí olùpẹ̀jọ́ máa ń rán ọmọ ọdún 14 náà, tí ọmọ náà sì máa ń jíṣẹ́ tí ọkùnrin yìí bá ti rán an. Ṣùgbọ́n Samsudeen kò fi mọ́ ní iṣẹ́ tó ń rán ọmọ yìí, níṣẹ́ ló wò ṣùnṣùn lọ́jọ́ kan tó sì ki ọmọ náà mọ́lẹ̀ tó bá a láṣepọ̀ lọ́dún 2017. Àṣírí ìwà tí kò bófin mu yìí padà tú ń làwọn òbí ọmọ náà bá fọlọ́pàá mú un. Àwọn agbófinró mú ọmọ náà lọ síléèwòsàn láti ṣe àyẹ̀wò fún un kí wọ́n lè fòótọ́ tó wà nídìí ọ̀rọ̀ náà múlẹ̀. Èsì àyẹ̀wò táwọn dókítà ṣe sì fi hàn gbangba pé òótọ́ ni olùjẹ́jọ́ hùwà rádaràda náà. Àtìmọ́lé ọgbà ẹ̀wọ̀n ló gbà dé kóòtù. Látìgbà náà ni wọ́n sì ti wà lẹ́nu ẹjọ́ ọ̀hún kó tóó di pé ìdájọ́ wáyé ní ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 26 oṣù kẹrin yìí. Nínú ọ̀rọ̀ lọ́ọ̀yà olùjẹ́jọ́, ó rọ adájọ́ ilé-ẹjọ́ ọ̀hún pé kó ṣíjú àánú wo oníbàárà òun lórí ẹjọ́ tó wà níwájú rẹ̀. Ó ní, "Olúwa mi, oníbàárà mi Ọ̀gbẹ́ni Samsudeen Awoniyi pàápàá ti gbà pé àṣìṣe ńlá gbáà lohun tóun ṣe pẹ̀lú ọmọ náà. Lásìkò tí oníbàárà mi ń jẹ́jọ́ lọ́wọ́ ló pàdánù ìyàwó àti màmá rẹ̀. Inú àhámọ́ ló wà ní ìròyìn ikú àwọn èèyàn méjì tó nífẹ̀ẹ́ sí jù lọ yìí ti kàn án. Kò láǹfààní láti wàá wò wọ́n, bẹ́ẹ̀ ni kò sí níbẹ̀ lásìkò tí wọ́n ń ṣètò ìsìnkú wọn." Níṣẹ́ ni olùjẹ́jọ́ náà dọ̀bálẹ̀ kùrùbàtà níwájú adájọ́ tó sì ń sọ̀rọ̀ tàánú-tàánú pé, "Olúwa mi, mi ò mọ̀ pé ibi tá a já sí fún mi rèé. Àbámọ̀ ńlá gbáà ni mo ké nígbẹ̀yìn ọ̀rọ̀ náà. Kẹ́ ẹ sì máa wò ó, lórí ẹjọ́ yìí ni ìyàwó ilé mi àti ìyá mi kú sí. Mi ò sí níbẹ̀ lásìkò tí wọ́n ń ṣètò ìsìnkú wọn." Olùjẹ́jọ́ lòun tọrọ àforíjì lọ́wọ́ adájọ́ ilé-ẹjọ́ ọ̀hún, ṣùgbọ́n lójú-ẹsẹ̀ ni onídàájọ́ Ọ̀ṣọ́dì ti ní kì í ṣe lọ́wọ́ òun ló ti máa tọrọ àforíjì rárá. Ó ní kó kọjú sáwọn mọ̀lẹ́bí ọmọ tó fipá bá sùn kó tọrọ àforíjì lọ́wọ́ wọn. Níṣẹ́ ni olùjẹ́jọ́ gbójú sókè tí omijé sì ń dà lójú rẹ̀ pòròpòrò, tó sì ń fi tẹkún-tomijé bẹ àwọn mọ̀lẹ́bí ọmọ tó ṣe ṣìkàṣìkà náà pé kí wọ́n ṣàforíjì fóun, ṣùgbọ́n àwọn yẹn kò tiẹ̀ dá a lóhùn, wọ́n kàn ń wò ó ní tiwọn ni. Bí èèyàn bá ju abẹ́rẹ́ sílẹ̀ nínú kóòtù ọ̀hún yóò dùn ún, nítorí níṣe ni kóòtù náà pa rọ́rọ́ lásìkò tí adájọ́ fẹ́ẹ́ gbé ìpinnu rẹ̀ kalẹ̀. Àsìkò náà ni olùjẹ́jọ́ bẹ̀rẹ̀ sí í mí gúlegúle tí òógùn burúkú sì ń bọ́ lára rẹ̀ ní kòṣẹkòṣẹ, nítorí tí kò mọ ibi gan-an tí ọ̀rọ̀ igi ìdájọ́ náà máa wọ́ sí. Bẹ́ẹ̀ ni lọ́ọ̀yà rẹ̀ ń kì í láyà pé dídùn lọ́sàn yóò so. Ohun tó mú kí lọ́ọ̀yà olùjẹ́jọ́ sọ bẹ́ẹ̀ ni pé adájọ́ ti ní kó tọrọ àforíjì lọ́wọ́ àwọn ẹbí ọmọ tó fipá bá sùn, àti pé lórí ẹjọ́ náà ni olùjẹ́jọ́ tún pàdánù èèyàn méjì tó nífẹ̀ẹ́ sí jù lọ nígbèésí ayé rẹ̀ yìí. Èyí ni ọkùnrin náà fi rò pé onídàájọ́ Ọ̀ṣọ́dì yóò ṣíjú àánú wò ó. Ṣùgbọ́n ọ̀rọ̀ kò rí báwọn méjèèjì ṣe rò ó nígbà tí adájọ́ kéde pé òun rán an lẹ́wọ̀n ọdún 14 pẹ̀lú iṣẹ́ àṣekára. Ó ní kí wọ́n máa gbé e lọ sí ọgbà ẹ̀wọ̀n Kirikiri. Bákan náà ló ní kí wọ́n kọ orúkọ rẹ̀ sínú ìwé ìtàn ìpínlẹ̀ Èkó pé ọ̀daràn oníṣekúṣe paraku ni. Ṣá o, adájọ́ ní kí wọ́n yọ iye ọdún àti oṣù tí olùjẹ́jọ́ ti wà láhàámọ́ ìjọba ìpínlẹ̀ Èkó kúrò nínú ọdún tó máa lò lọ́gbà ẹ̀wọ̀n. Nígbà tó ń bá Aláròye sọ̀rọ̀ lórí ìdájọ́ náà, agbẹjọ́rò olùjẹ́jọ́ tí kò gbà kí akọ̀ròyìn wá fojú rẹ̀ hànde sọ pé òun fara mọ́ ìdájọ́ náà àti pé olùjẹ́jọ́ fúnra rẹ̀ ti gbà pé òun jẹ̀bi tó sì ti tọrọ àforíjì lọ́wọ́ àwọn ẹbí ọmọ tó fipá bá sùn níwájú gbogbo èèyàn. Ó ní àwọn kò ní í pe ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn kankan mọ́ lórí ìdájọ́ ọ̀hún. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.